Bá ti kú, kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Tó bá mójú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Kásọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sáàsì fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ ìwé yìí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tí ẹ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Orí bá ti kú, kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá ronú wa, ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kú, kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kú, kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o.
Mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, tí gbogbo ìlú ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo wá dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yà látìlẹ́yìn mi káàkiri tìbú tòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ní ìtàn Yorùbá, ẹ̀yin ni Lájí Abbas, ẹ̀yin ni Olùkọ́ Àgbà, ẹ̀yin lẹ́ ń dá sọ́rọ̀ wa o pé bóò ni ìtàn wa ò ṣe ní parẹ́, bóò ni ìtàn àjogúnbá àwọn akọni, àwọn alágbára ilẹ̀ Yorùbá, bóò ni ò ṣe ní parẹ́, tó ṣe wípé èyí bọ̀ wá ní fi ìgbà tí wọ́n gba ìgbà wa o, kí ìtàn àtàṣà wọ́n parẹ́ ni mo fi ń dúpẹ́ o, mo fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin alátìlẹyìn káàkiri tòrò àgbáyé. Bóyá ìṣẹ̀wọ́n àwọn olóyè ètò ìtàn Yorùbá, abala méjì àkọ́kọ́ ìtàn Yorùbá. Abala àkọ́kọ́ ní abala àmọ̀dájú, tá a ti máa ń sọ fún wa nípa àsìwí ọ̀rọ̀, tàbá sì gbọ́ ọ̀rọ̀, tàbá sì pa òwe, tàbá àwọn nǹkan àmì ńláńlá ní ilẹ̀ Yorùbá, tàbá àwọn nǹkan tó bá rojú tá a fẹ́ ká mọ àlàyé rẹ̀. Ẹ wá rí abala ẹlẹ́ẹ̀kejì wá ní ara ìwádìí ìjìnlẹ̀, tá a ti máa ń sọ fún wa ìtàn tó jẹ́ ojúlówó tí kì í ṣe àlọ́ tàbí àròsọ, tó sì pé gbà tá a gbẹ ìtàn yẹ́bẹ́yẹ́bẹ́, tá a yọ gbogbo àlọ́ àti àwáwí àti àpápá kúrò la tó gbà pé ojúlówó ìtàn ni. Èmi nìkan kọ́ máa ń bẹ lórí ètò. Ọmọ méjì Táíwò Hasan Abbas òun náà ń bẹ pẹ̀lú mi. Ọmọ wọlé bọ̀, ọmọ méjì kásẹ̀ kankan kan, torí pé òjò lórí ti sú yìí, òjò lórí ti sú yìí. Ọ̀ká àbọ̀ sí àgbàlá ìtàn Yorùbá, ọmọ méjì, àdúpẹ́ lọ́dọ̀ ọmọ méjì.
Bàbá dúpẹ́, bàbá tọpẹ́.
Àforí ẹ̀tì lónìí, àforí ẹ̀tì. Ọgbọ́n tí wò wálé mo mọ̀ pé ká tó sọ̀rọ̀, ká tó ṣèwádìí, ká tó gbé yẹ̀wò, ká tó sọ nípa àgbọ̀dọ̀ orílẹ̀ àgbà wà ní ìtì ṣubúlẹ̀ àtẹ̀lẹ́ pa ní kankankan. Ọmọ méjì, ẹ̀yìn gẹ́gẹ́ bá a ṣe máa abala àmọ̀dájú la máa ń kán lù, èmi la fi mú wá lábala àmọ̀dájú, ọmọ méjì.
Ohun tí mo rí mú wá lónìí ni mo fẹ́ kí ẹ bá mi sọ ìyàtọ̀ ká fi lè mọ̀ ìyàtọ̀ tó wà láàárín ohun méjì kan tó fara jọra wọn. Ẹ̀fọ́ Yorùbá mọ̀ pé wọ́n pé Ìyàtọ̀ tó wà láàrin wọ́n ní pé ẹ̀jẹ̀ tí èèyàn jẹ tẹ̀tẹ̀ kéèyàn má jẹ dágunró bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ pé ǹjẹ́ ẹ̀fọ́ méjèèjì ní dáwà ní àṣà jẹ̀fọ́.
Ìjẹ tí a jẹ tẹ̀tẹ̀,
ká má jẹ dágunró.
Dágunró ò ṣeé jẹ. Orí ọmọ méjèèjì kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn alátìlẹyìn, àwọn tó ṣe wípé àwọn ni wọ́n ń dá sọ̀rọ̀ wa. Àkọ́kọ́ ò, mo dúpẹ́ lọ́wọ́ TJ Oyèwọlé Tajudeen ní orílẹ̀-èdè India, ìgbàgbé Dọ̀tún Fámákinwá olórílẹ̀-èdè India. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ Túndé ọmọ ọ̀run Ajẹ́lẹ̀, Túndé Ajẹ́lẹ̀ ní orílẹ̀-èdè ní UK lọ́ọ̀ ní àwọn Bìrìtì kónú. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ Moses Olúwatúnṣì ní Toronto ní Canada, ìgbàgbé Bọ́lájí Eégúnjọbí ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Bákan náà ní Kazeem ní báyà ní UK, ìgbàgbé olóyè Ọláìtàn Davis Báṣọ̀run ìlú Pàpọ̀nù ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi pàtàkì pàtàkì ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì kan ní orílẹ̀-èdè Ireland. Wọ́n ní ká má dàá kọ àwọn, kódà wọ́n ti ká fi owó sọwọ́ sí Ọlálẹ́kà àti ọmọ méjì kan, a sì ti fi jíṣẹ́ fún wọn. Ara àwọn tí wọ́n ṣe alátìlẹyìn fún wa nù pé bò ní ètò ìtàn Yorùbá ò ṣe ní parẹ́. Bákan náà o, Táyọ̀ Adépọ̀jù, àwọn náà ti darapọ̀ mọ́ wa. Arẹwà Olúwayẹmísí ní gbogbo ìgbà ni àwọn náà ti darapọ̀ mọ́ wa. Musa Muritàlá, mo dúpẹ́ o, àwọn náà ti darapọ̀ mọ́ wa. Ẹ ṣé o, ẹ kú àtìlẹ́yìn wa gbogbo, ẹ kú àtìlẹ́yìn wa. Ọmọ méjì, ìtàn wa béèrè nípa ìjẹtẹ́ ẹjẹ tẹ̀tẹ̀ ká má jẹ dágunró. Taofeek Alao Ọlárìnwájú Akilẹ̀, àwọn náà ti darapọ̀ mọ́ wa. Ó rí dágunró àti tẹ̀tẹ̀, ẹ̀fọ́ ni tẹ̀tẹ̀ àti dágunró, wọ́n sì jọra wọn. Dágunró làwọn ọmọ kéékèèké máa ń pè ní ẹ̀fọ́ ẹlẹ́gùn. Ẹ̀gún máa ń bẹ lára rẹ̀, kò ṣeé jẹ, wọn èé jẹ òun. Tẹ̀tẹ̀ àti dágunró wọn jọra wọn púpọ̀, ẹ̀gún ara wọn lè yóò fi dá wọn mọ̀. Tóun náà bá lẹ́gùn lára ni tẹ́ńbàjọ han méjèèjì fún yẹn, àfàwọn àgbàlagbà wọn lè mọ̀ pé tẹ̀tẹ̀ rèé, dágunró rèé. Gbogbo ara rẹ̀ máa ń lẹ́gùn la, máa ń lẹ́gùn la. Ìjẹtẹ́ ẹ jẹ tẹ̀tẹ̀, ẹ má jẹ dágunró, dágunró ò ṣeé jẹ, dágunró ò ṣeé jẹ. Ìjẹtẹ́ ẹ jẹ tẹ̀tẹ̀, ẹ má jẹ dágunró, dágunró ò ṣeé jẹ. Ọ̀kàrẹ̀ Ọlámilẹ́kan náà ti darapọ̀ mọ́ wa. Alim Akim, àwọn náà ti darapọ̀ mọ́ wa. Ẹ má bá wa ṣí àrẹ bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ má bá wa ṣí àrẹ bó ṣe rí nù ní abala àmọ̀dájú. Òde sáré fẹsẹ̀ kan dọ́dọ̀ Àjàràtọ̀ Adébísí ní ká tó wá kan lu ìwádìí ìjìnlẹ̀ òní ìlàpàdé ìtàn ńlá o. Ìrọ̀ta ti bẹ̀rẹ̀ láti bí ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn.
Ó yá, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Àjàràtù Adébísí fún wòsàn ìbílẹ̀ tó péye lọ́dọ̀ Àjàràtù Adébísí.
Bọ́nà àṣelà ẹ̀dá bá ń forí sánpọ́n láti gòkè jákè jábútẹ́ tílẹ̀ ń lóyìn dàn lórí àṣeyọrí gbogbo tọ́gẹ̀rẹ̀ tó ti sọ bàbà fúnni jẹ́ so wẹ́rẹ́ kákárí bọ́nú òwà tẹ́ràn tí ń ṣe ìṣòro ni wọ́n ní tó rò pé látúnṣe tún ní ọlọ́run ló déwé tó sì rí rẹ̀ àwọn kan láti ṣọmọ ara yóò bí ó fẹ́ láti pé omi ni aṣẹ̀dá ní kí wọ́n fi máa ṣèwòsàn bí wọ́n náà fi pé tí ń ṣẹlẹ̀ sí ọ̀yìn ṣojú lásán má bora rẹ mọ́lẹ̀ o, yára tètè lọ kàn sí ìyáṣu Àjàràtù Adébísí, ẹni Ọlọ́run yàtọ̀ sáwòṣe o. Ẹnì rí Olúfadé Fáṣadé Àjàràtù Adébísí ní nọ́mbà 330 Alimi Road, Ọlọ́jà, Ìlọrin, nípínlẹ̀ Kwara. Ẹ sì lè pe Olúfadé Fọláṣadé Àjàràtù Adébísí sórí 08127152319, 08127152319. Àjàràtù Adébísí, àlàfúnfún wo nítòsùn.
Bó ṣe nínú alẹ́ kàn sí Àjàràtọ̀ Adébísí ní ìlú Ìlọrin, agbègbè Oko Olówó ni Àjàràtọ̀ Adébísí wà ní olú-iléeṣẹ́ wọn wà ní nọ́mbà 330 Alimi Road, Ọlọ́jẹ́, nílùú Ìlọrin, tàbí ká pe Àjàràtọ̀ Adébísí sórí òǹkẹ̀rọ +2348127152319. Bó ṣe nínú ẹja kàn sí wọn. Ọmọ méjì, níbo la wà láti ọjọ́ yìí? Níbo la wà?
Ìlú ńlá ni. Ìlú olókìkí akọni, ìlú Ìjẹ̀ṣà, ìlú Ògèdèǹgbé.
Ibo la wà?
Ó yá, ẹjẹ́ ń gbé ìmìrè lẹ̀ Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà òṣèré, ọmọ onílẹ̀ obì, ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka ẹ̀ńlẹ́ ń bẹ̀ ń ọláṣẹ́wọ́, ọmọ agbódòkoro nímòye díẹ̀díẹ̀ ń lobì báwọn rọ̀ lókìtì ẹ̀.
Victor Ògèdèǹgbé, tó bá ń gbọ́ mi lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ṣé ẹ gbàgbé pé ìtàn Ògèdèǹgbé agbógungbòrò láti bẹ̀rẹ̀ láti ọjọ́ yìí wá?
Gbogbo èyíkéyìí tẹ́ ẹ bá rí lọ́jà ní ẹ rà fún mi wálé kí n rí ti báwọn jólóyè nínú ìran bàbá tó bí yín lọ́mọ, ọmọ agbódòkoro nímòye díẹ̀díẹ̀ ń lobì báwọn rọ̀ lókìtì ẹ̀fọ̀n. Ẹnìkan kì í jólóyè.
Tó dùn rẹ̀ Ìjẹ̀ṣà.
Ọ̀dà Olúwatúmísì ní Moses Olúwatúmísì ní Toronto ní Canada. Tẹ́ ẹ bá ti gbàgbé, jára wa létí pé apá kìíní dé ìkẹrìnlá la bá dé lánàá, ṣé àgbàgbé?
Òkìtì ẹ̀fọn ní bàbá Àbẹ̀ní ti wá gbẹ̀jọ́ ògùn, ẹ̀jẹ̀ ògùn tí ẹ wá gbàlẹ̀ òjẹ́.
Ọ̀dà o, Bọ́lájí Egúnjọbí, tẹ́ ẹ bá gbàgbé, mo ní ogun ilé fún Ìbàdàn ní apá kẹrìnlá, débi wípé ogun tó burú gbà ní Ìbàdàn tọ́ irú ogun lè bẹ́ẹ̀ wò lájọ tí wọ́n ti ń jagun tí wọ́n ń ṣẹ́gun.
Ọmọ oṣù tí orún bẹ̀ rírí. Ọ̀tẹ̀ ló sọ ìbínú, ogun ló sọ ìbínú, ogun ló balẹ̀ alára jẹ́, tógun ọ̀bá balẹ̀ alára jẹ́, èmi ní bàbá.
Ọ̀dà o, tó bá ń gbọ́ mi, Triple House Abíọ́dún Akéré ní orílẹ̀-èdè ní London lọ́hùn, mo ní Ẹ̀gbá àti Ìjẹ̀bú tó fi máa láàfin wọ́n ṣe àṣẹ ìlàkó èdè yìí pé Ìbàdàn gbọ́dọ̀ rẹ ẹgbẹ́ yìí wọn lásìkò yìí.
Wá ṣe wọ́n orí ẹni jẹ́ ó jẹwé lọ Ìjẹ̀ṣà ṣe onílẹ̀ òbí. Ó di nígbà kéní tí mo ní mo fẹ́ gbọ́ mo.
Ọ̀dà sí ẹ̀gbàgbé pé lánàá mo ṣàlàyé tọ́fà o tí Dẹ́nì Ọlọ́gbẹ́lá tó jẹ́ tó ṣe baálẹ̀ Òkè Igbó tó fi dá àtìlẹ́yìn Ìbàdàn dúró nígbà tí Ìbàdàn lọ kọlu ìlú Òṣù. Tẹ́mọ̀ pé tẹ́ bá kó Òṣù tán, wọ́n fẹ́ kó Ilé Ifẹ̀ kí ojú ọ̀nà ọba lè làgbòrò fún wọn.
Kòkòrò ní mo ye, èmi ò tètè mọ̀ pé rọ́ ni wọ́n ń pa mú mo gúnrà lú ọmọ.
Ọ̀dà bákan náà mo ṣàlàyé tó fa ikú ààrẹ Látòòsà tó ṣe pé lórí pé àwọn ẹrú rẹ̀ lọ dá oníṣẹ́ Sẹ́ríkì Ọ̀ṣúngbẹ́kún, Àjàyí Ọ̀ṣúngbẹ́kún, tẹ́ lọ dá lọ́nà tẹ́sí gba nǹkan rẹ̀, tí ó sì di ọlọ́wọ́ àtìlẹ́yìn àwọn akọni Ìbàdàn tó kù, torí pé òun àti ààrẹ Látòòsà nìkan lolóyè tó kù. Nígbà wọ́n déwájú rẹ̀ tó ní kẹ́rú ọmọ bá rojọ́, tó sì bẹ́ orí rẹ̀, tí ààrẹ Látòòsà sì fi owó ránṣẹ́ sí pé tó owó ìdàtọ̀ tálẹ̀ ní o, ìdàtọ̀ fàyọ ní owó tó fi kíbọ àpò, tó sì tó gbà á lẹ́yìn tó túmọ̀ sí pé mo ti gba olórí o, tó sì mú ààrẹ Látòòsà ṣe bí ọkùnrin lágọ̀ọ́gun. Àgọ́gun rẹ̀ ló kú sí o, ọmọ rẹ̀ Sànúsì ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Báyìí ni ààrẹ Látòòsà ṣe lọ o, tí àkóso ogun sì bọ́ sí ọwọ́ Sẹ́ríkì Àjàyí Ọ̀ṣúngbẹ́kun. Ọ̀ṣúngbẹ́kún.
Nípa àgílí tí abala yìí nílé bàbá ẹ̀yìn ìgbín kò lọ́rùn rárá.
Ó dáa, tá a bá ti gbàgbé, bákan náà mo ṣàlàyé wípé kí wá ṣèyún nìkan o, kódà nígbà tó ọ̀rọ̀ le tán, idà omi bẹ̀rẹ̀ sí ní gba gbogbo ilẹ̀ Yorùbá, tó ṣe wípé wọ́n gbógun wọlé Yorùbá tí ò sẹ́ni tí ó kà wọ́n lápákò, tí wọ́n sì ń kó gbogbo ilẹ̀ Yorùbá lọ. Lẹ́yìn tó wá mú Aláàfin Ọ̀yọ́ wá àtìlẹ́yìn wọ́n ṣẹ̀ṣẹ̀ àwọn òyìnbó pé kí wọ́n wá parí ìjà, torí pé ogun rẹ̀ tí ó gbèjà rẹ̀ ó ti wà ní ogun ojú ogun. Ibi tá a bá dé lánàá rèé. Ọmọ méjì tó wá mọ̀ káwá bọ́ sí apá kẹẹ̀ẹ́dógún tí ń ṣe parí ìtàn. Mo sọ pé màá gé pépèpé, àmọ́ o, ìtàn ogun Kírìjì ń bọ̀ lọ́jọ́ iwájú. Abáká máa bá lọ nígbà tó gbé apá kẹẹ̀ẹ́dógún la fẹ́ ẹnu ẹ̀ bọ̀lẹ̀ sí àpàdé apá tó lé ní 40, torí tó ogun Kírìjì gùn dáadáa. Ìsìnfẹ́ wà lákòókò púpọ̀ mọ́ ẹni torí nǹkan ṣẹlẹ̀ lógun Kírìjì o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni kọ̀ọ̀kan tó kú lónìí ìtàn tiwọn ló sì ní ilé wọn. Ọmọ méjì, tó bá jẹ́ ọlọ́lá, ṣọ́ra o. Bọ́ ọ bá jẹ́ èèyàn táyé bá ń yọ ọ́, tí gbogbo ayé bá ń pariwo rẹ, ìwọ ni, ìwọ ni, ṣọ́ra o, torí wípé bí bá ń dùn tó tọkọrọ wò, ìjọ tó bá tọkọrọ wò láyé a máa kan o. Irú ẹ̀ ní tí ń ṣẹlẹ̀ síbàdàn yìí. Gbogbo ogun tí Ìbàdàn ń lọ, Ìbàdàn lè pẹ́ lógun o, àmọ́ kàn wọ́n máa ń balẹ̀ páwọn ọ̀sẹ̀gun. Ìwọ̀sí àti ìyà àti ẹ̀gbin tó jẹ wọ́n ní Kírìjí kò jẹ ogun Ìbàdàn rí. Ṣé ó wá gbàgbé pé ààrẹ Látòòsà ti wá kú?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ogun ti wá bọ́ sórí Àjàyí Ọ̀ṣúngbẹ́kún ìlọ lórí ogun Ìbàdàn. Sẹ́ríkìsì ni tó Àjàyí Ọ̀ṣúngbẹ́kún, ìwọ ló lórí ogun báyìí o. Àmọ́ àwọn akọni Ìbàdàn wá pè yí pé Sẹ́ríkì kọ́ ní ṣẹ́gun fún Ìbàdàn bí kì í ṣe balógun. Ìdínú tọ́jà fi jẹ wá. Ó ní mo sọ pé Fábùnmi Òkè Ìmẹ̀sí ọ̀ṣọ́bàdàn dáadáa. Ọgbà tí balógun Ògbórí Ẹ̀fọ́ kú tán ńlọsáré ló gbógun dìde pẹ̀tọ́ ọwọ́ bà ní. Ọ̀dà o, ọ̀jẹ̀ oyè balógun ni o. Gẹ́gẹ́ bí ìlànà ilé nìbàdàn tí máa ń to oyè ogun wọn ètò lójú ogun. Ìdí táwọn èèyàn fi wá ń fi ẹ̀sùn kan ààrẹ Látòòsà nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olóyè kú, kò yan olóyè míì. Ọ̀tún tó yẹ kó jẹ balógun Àlí ìgbà àgọ́gun Ọ̀fà.
Ọ̀fà, bẹ́ẹ̀ ni bàbá.
Bóun ni ó ṣe wá yàn lólóyè, wọ́n padà sílé ní kí wọ́n tó ṣe ètò ogun wò lé mọ́yè bá lójú ogun. Ìdí nù torí náà àwọn tẹ́ ń sọ àríìrí sọ wọ́n sàyà Ayọ̀délé, mo kí ọ kú àbọ̀. Àwọn tẹ́ ń ṣe àrí ìrísọ wọn ò mọ tí wọ́n ń sọ ni. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n wá rí gẹ́gẹ́ bíi wípé ìwà ààrẹ Látòsà pé nígbà tí Àjàyí Ògbórí Ẹ̀fọ̀n kú tán tí wọ́n dá Ifá nígboro Ìbàdàn, wọ́n jọ yé wa wípé Akíntọ́lá ọmọ Ìbíkúnlé ni Ifá mú o pé yóò jẹ balógun Ìbàdàn. Mo rò pé ó ń dè tí ò jẹ́ kó jẹ́. Bẹ́ẹ̀ sì ni àwọn tó bá wá sọ pé àwọn fara mọ́ eléyìí, irọ́ wọn pa o. Akíntọ́lá ò lè jẹ balógun torí pé Àlí ni ọ̀tún balógun ń bẹ láyé. Akíntọ́lá ò sì joyè kankan rí. Oyè tẹ́lẹ̀ ti bẹ̀rẹ̀ fún ààrẹ àgòrò. Àwọn kan ní ààrẹ àgòrò ilé wọn gan ni pé kì í ṣoyè ńlá àti ìlú, apá kan lóyè ìlú ni. Bóun ni ó ṣe wá jẹ balógun nígbà sẹ́ríkì ń bẹ tí ọ̀tún ọ̀tún ń bẹ táwọn olóyè ń bẹ tí wọn èkú ń gbà náà? Báyìí ni wọ́n ṣe ní kí Àjàyí Ọ̀ṣúngbẹ́kún Sẹ́ríkì kó di balógun o, títí tí wọ́n fi padà dé Ìbàdàn tí Akíntọ́lá ó fi gba balógun tóun ó fi jẹ baálẹ̀. Tó bá fi jẹ baálẹ̀ lójú ọ̀rọ̀ lórí ìlú, ó sì lórí ogun, baálẹ̀ ló yẹ kó jẹ. Àmọ́ baálẹ̀ tó yẹ wá tí ó wàá jẹun yóò padà sílé. Tó bá sì lè padà sílé, ta ló tún ní ìrírí lógun mọ́? Kò sí.
Tí ó tún jẹ balógun báwọn.
Kò sí, kò sẹ́ni tó ní ìrírí lógun mọ́. Báyìí wọ́n ṣe ní kó gbà balógun tí wọ́n jẹ lójú ogun, aláfẹnujẹ ni, kì í ṣe pé nílùú wọn ti jẹ́. Torí ìdínú tẹ́mi ò fi gbà pé Àjàyí Ọ̀ṣúngbẹ́kún ọmọ Orówùsì jẹ́ balógun ní tààràtààrà. Kò sì rí ìtàn Ìbàdàn kan kí wọ́n kọ́ mọ́ balógun ju yí pé wọ́n pè é ní balógun lọ, torí wọn ò já ewé oyè balógun lé lórí tó fi jáde láyé.
Bàbá yẹn túmọ̀ sí pé léegun fún wa lójú ogun.
Ẹlẹ́gùn ni, ẹlẹ́gùn ni, kì í ṣe balógun.
Léegun.
Ni. Báyìí ló ṣe rí o. Ní ìgbà tí ààrẹ Látòsà wá lọ tán, Ìbàdàn wá parapọ̀ yìí pé àwọn wàá jà, àwọn gbọ́dọ̀ jáwọn Èkìtì ọmọ yìí pé nǹkan ju nǹkan lọ. Báyìí ni ogun ṣe bẹ̀rẹ̀ o. Tí ìró ò bá ń lọ ọ̀tún, tí ìró ò bá ń lọ lẹ́sì, ẹ̀rí Akíntọ́lá ti ń bẹ lẹ́yìn ìtàgé, ó ń wojú ọjọ́ pé òjò mà ti ń fọ̀n, ẹja máa bá a lọ. Tọ́lọ́ bá ní kárí ìlò àrí lò ọ̀jẹ̀ máa palẹ̀ ẹbẹ̀ mọ́.
Bàbá jẹ́ ń kún lọ́wọ́.
Ẹ̀hẹ̀, máa palẹ̀ ẹbẹ̀ mọ́ táyé pé bóyá òjò bá ti ń sọ̀kalẹ̀ kápẹ́ láyẹ̀ gẹ̀rẹ̀ sí. Báyìí ni nǹkan ṣe rí o. Fèyún lẹ̀, fèyún lẹ̀, ìtẹ̀fẹ́fẹ́ tò yẹn wá mọ̀ tó wá mọ̀ gbá wọn ní ilé lọ àti gbogbo àwọn nǹkan tó wà níbí. Báyìí ni nǹkan ṣe rí tí ogun yìí ń le fún Ìbàdàn àti Èkìtì. Àmọ́ lásìkò ìgbà náà, Ìbàdàn gbìyànjú láti rí àwọn nǹkan ìjagun láti lé àwọn Èkìtì sẹ́yìn díẹ̀. Wọn ò lè wọ àgbọ́gun wa wọ́n wá mọ́ láti wá máa sọsẹ́ bí wọ́n ṣe ń sọsẹ́ tẹ́lẹ̀ ní àgọ́gun Ìbàdàn. Wọn ò lè wọbẹ̀ wá mọ́. Ẹ máa tó àwọn ilé ẹ gbé àwọn yẹn ẹ lè bí ẹ fún àṣẹjú mélòó kan ká fi pààrọ̀ ààyè òjò tí ó ti ń ṣe bẹ́ẹ̀ ní sọ̀kalẹ̀. Ìdí nù tá a fi máa ń pè fún ẹ̀yin èèyàn o, tá a fi máa ń pè fún ẹ̀yin èèyàn inú ọ̀yá pápápá pápápá.
Olówó yọ bí ọjọ́, aṣọ tó dára ṣóun ní yíyára. Àpé èyí tí aládìrẹ ló ní kẹ́ máa ń bọ̀ foríṣiríṣi aṣọ àdìrẹ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí.
Bàbá bẹ́sọ̀ tó wuyì tó ṣe rẹ́gí tó dùn ún wò sára lọ́jọ́ ayẹyẹ, kí ni fi ṣèyàn? Ìrọ̀rùn ti dé fún gbogbo ẹ̀yin ọ̀tọ̀ pẹ̀lú aláfẹ́ tó mọ rírì aṣọ àdìrẹ. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ aṣọ àdìrẹ ìbílẹ̀ tó jójúlówó, àpé tí aláṣọ àdìrẹ ní kẹ́ ẹ̀ tọ̀ lọ. Níbẹ̀ lẹ ti lè rí àwọn aṣọ àdìrẹ ìbílẹ̀ bíi aṣọ àdìrẹ ìbílẹ̀ tá a fi orógbó dì, aṣọ àdìrẹ ìbílẹ̀ tá a fi ẹ̀kọ́ dì, aṣọ àdìrẹ ìbílẹ̀ àtijọ́ tó jẹ́ alákẹ̀tẹ̀, alálẹ̀, alábẹ́rẹ́, aṣọ àdìrẹ olókùn Òṣogbo náà ò gbẹ́yìn, àdìrẹ tá a ṣe sí àǹkárá tá à ń pè ní Kampala, tó fi mọ́ àdìrẹ Mali àti Gambia. Àwọn ṣègbódà ṣe ní àdìrẹ náà wà digbí bíi T-shirt àgbà àtọmọdé, batik, ẹ̀sìnkí, modern artwork, bedsheet àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbangba Jericho Mall ni wọ́n wà, shop 21, Jericho Mall, Jericho, Ìbàdàn. Ẹ sì lè pè wọ́n sórí 08056127039. Àpètí aládìrẹ, Ìbàdàn dùn.
Tó bó ṣe nínú ẹ̀já kàn sí àpètí aládìrẹ ní Jericho Mall nílùú Ìbàdàn. Ọ̀yà, ọmọ méjì wá gba ìgbẹ́ bẹ́ẹ̀, wá gbé ilé.
Ìwọ lọ gbẹ̀yìn gbẹ̀yìn tì bẹ́ẹ̀ o sì pàgà náà ló sì ọkọ gbẹ̀yìn tó ẹ ní bínú sí wa ni. Ọ̀ya, ẹ bá ń gbàgà wọn. Adúpẹ́, a ti pààrọ̀ ààyè. Ó ti ṣe rẹ́gí. Ó kù díẹ̀, ó kù díẹ̀, kì í mú tán. Tó a rí àtọ̀rọ̀ gáfárà lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá. Bó ṣe máa ń rínú o la fi máa ń pè wá pé ojúṣe gbogbo wa ni. Apá níkulu kan ni tá a ti máa ń ṣe, àgbàlá náà là ń lò, torí pé kí ni àfẹ́ dá wa ní agara, àfẹ́ dá wa ní agara ni. Pàápàá tó já máa lo àgbàlá ni pé àwa náà mọ̀ yìí pé bí mo ṣe máa ń sọ àwọn iná tá à ń lò làwa náà ń rí, láti lè jẹ́ pé kábà lè ríran ríra wa dáadáa. Táwa pé inú ilé náà là ń lò pẹ̀lú àwọn náà sì ti mọ bí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa ṣe rí, pé àwọn náà tábà lo náà ńlá tó ní ẹ gbọ́dọ̀ ní ẹ̀rọ tí ń múná wá tó lágbára dáadáa, torí pé orílẹ̀-èdè tiwa kọ́lọ́hún ó ṣàánú wa ni, torí ká bàa lè rójú ara wa, ká sì lè gbọ́ra wa dáadáa láìsí ariwo la fi máa ń lo àgbàlá. Àmọ́ gbèsè pé Ọlọ́run ọba náà ní fún wa ní ètò ó ṣe, tójò bá sì ti dé báwọn kò sí ní tá a lè ṣe. Àmọ́ pé ìkẹ́ ni òjò jẹ́, bójú ọ̀bá rọ̀ gbogbo ìlú náà ni ó tún máa pariwo ó tún ti dé o. Bá a ṣe ti kó ní ìsìn báyìí, ó ti ti mọ́wọ́ lọlẹ̀ fúnra rẹ̀, ó ti dúró. Àdúpẹ́ fún Ọlọ́run ọba. Bóyá ìṣe wa ń darapọ̀ mọ́ wa o lórí ètò yìí, ètò wa Ìtàn Yorùbá náà ni a wà o. Ìtàn Yorùbá ni a wà lórí ìtàn akọni ńlá, ọba ńlá ilẹ̀ Ìjẹ̀ṣà, Ògèdèngbé, Sẹ́ríkí Ògèdèngbé Agbógun Gbòòrò, iná ẹ̀ la sì wà. Báyìí ni òkà ṣe rí ní ojú ogun o, tó ṣe yí pé egun jọ tó egun láàrin Ìbàdàn àti Èkìtì parapọ̀, ogun tí Ògèdèngbé ń lé, ẹnìkan ò sì rẹ́nìkan sẹ́. Ìgbà náà ni àwọn akọni Ìbàdàn wá mọ̀ yìí pé àwọn fi ọ̀tẹ̀ bá ń tọ́ dáa jẹ́. Púpọ̀ nínú àwọn tí wọ́n lọ́wọ́ nínú ọ̀tẹ̀ yìí wọ́n ti lọ o. Ọ̀ṣùgbẹ́kún nìkan ló kù lólórí. Báyìí ni agbára Ògèdèngbé ló sì rí àtìlẹ́yìn. Àwọn Ìjẹ̀ṣà tí ń bẹ ní Èkó wọ́n wá ń ṣe àtìlẹ́yìn àwọn ìbọn ìgbàlódé, wọ́n wá kó fún Ògèdèngbé. Sẹ́ríkì Ògèdèngbé wá ní àwọn ìbọn atamátàsé lọ́wọ́ tó ṣe wípé irú ìtàn máa ń pè ní sniper, ìbọn tí máa ń sọ yẹn tí ó mú yẹn pé eléyìí ni
Ibi ọgọ sínú.
Eléyìí ni ká ẹ mú lọ́la o, agbọ́dọ̀ mọ̀ pa agbọ́dọ̀ rẹ́yìn lágbájá. Báyìí ni wọ́n ṣe ń fi ìbọn sọsẹ́ tí wọ́n mú àwọn akọni Ìbàdàn balẹ̀. Àwọn ń gbòòrí ọ̀bá Ìbàdàn sí Mọdákẹ́kẹ́, wọ́n ń ṣe àtìlẹ́yìn fún Ìbàdàn, kò jó ojú ọ̀nà ó dín. Ìbàdàn náà bẹ̀rẹ̀ sí ní wá pariwo ẹ mọ̀ gbà wá, ẹ mọ̀ gbà wá. Wọ́n wá rí àwọn nǹkan ogun léyìí tó ṣe pé irú ìbọn tí ń bẹ lọ́wọ́ àwọn Èkìtì ń bẹ lọ́wọ́ Ìbàdàn. Ògèdèngbé yìí ti sọ ní ojú ogun pé nígbà tí wọ́n kọ́kọ́ ìbọn yìí dé, Ògèdèngbé ní ìbọn ńlá jẹ́ kódé yìí, táwọn bá lè rí àǹfààní rẹ̀ tètè lò kó tó dé ọwọ́ Ìbàdàn, káwọn tètè ṣẹ́gun wọn. Bàbá mi Adéolú Adékọ́lá o, mo kí yín, ẹ kú àbọ̀. Bàbá ti darapọ̀ mọ́ aláàtò orílẹ̀-èdè Amẹ́ríkà. Bàbá ètè lè rí wọn sẹ́ pé yóò sunwọ̀n, yóò sì dára. Àmọ́ tí irúgbìn bá fi lè dé ọwọ́ Ìbàdàn, yóò ṣe o. Báyìí ni ó ṣe rí tó ṣe yí pé ogun yìí le, àmọ́ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, èyí tí Ògèdèngbé tó wí àpàwà àṣẹ nígbà ìbẹ́ yìí dé ọwọ́ Ìbàdàn lóòótọ́, ogun wa burú o. Débi pé sítẹ́lẹ̀ àwọn Èkìtì wá ń ya bábàdàn lágbọ̀gun, Ìbàdàn náà wá ní àǹfààní àti máa gbógun tì wọ́n láti kojú wọn, tí ogun yìí sì ń lọ, tí ìjà ń lọ kíkan kíkan.
Bàbá, ṣé Mọdákẹ́kẹ́ nìbọn náà ń gbàwọ̀ Ìbàdàn wá àbí?
Ẹ ọ̀kàrẹ̀.
Ó gbọ́nà mi wá.
Mọdákẹ́kẹ́ òjòkọ́ náà ó sí. Gbogbo ọ̀nà wọn fi fẹ́ ra Mọdákẹ́kẹ́, wọ́n darapọ̀ mọ́ àwọn Mọdákẹ́kẹ́ kí ni ẹ rò pé mo gọ̀.
Tọ́sẹ̀ bá fi lè ṣèbàdàn, ọ̀sẹ̀ ṣe mí. Ìbọn Ọ̀yọ́ lẹ́lẹ́ ń bá jà, Ọ̀yọ́ lèmi náà. Èmi ìyẹn sara yín, ìyẹn ṣe Ifẹ̀, ìyẹn ṣe Èkìtì, ìyẹn ṣe Ìjẹ̀ṣà. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ sì làwọn Ìbàdàn. Báyìí ni nǹkan ṣe rí. Nígbà wá rí báyìí, wọ́n wá wòye pé àfi káwọn ó mú Mọdákẹ́kẹ́ kúrò lójú ọ̀nà táwọn bá fẹ́ kí ogun ọ̀sẹ́. Ní déédéé ìgbà náà, ètò àlàáfíà ti bẹ̀rẹ̀ ní nǹkan bíi lẹ́yìn ìgbà tí ààrẹ Látòósà kú ní 1885. Ètò àlàáfíà wá bẹ̀rẹ̀ láàrin 1885 sí 1886. Wọ́n ti ń lọ bá àwọn òyìnbó. Ọpẹ́ pàtàkì o lọ́wọ́ ìjọ ọmọlẹ́yìn Kristi, àwọn ọmọ ìjọ rẹ̀ lẹ́yìn Kristi ìgbà wọn ṣe wàhálà púpọ̀ lórí ogun tó ń fi ẹ̀mí ṣòfò tọ́sẹ́ láti ń ṣẹlẹ̀ Yorùbá. Báyìí ni ìgbà tálàáfíà ń lọ lọ́wọ́, Ògèdèngbé wá gbé Fábùnmi dìde. Ìwọ Fábùnmi o, wá lọ kó Mọdákẹ́kẹ́. Nígbà tí Ìbàdàn wá gbọ́, Ìbàdàn ti wá mọ̀ pé tí ogun máa fi lè kó Mọdákẹ́kẹ́, ojú ọ̀nà nǹkan ìjagun dínú.
Pátápátá.
Báyìí ni wọ́n ṣe gbé Akíntọ́lá dìde o. Akíntọ́lá tí mo sọ lọ́jọ́ sí pé wọ́n lòun ló yẹ kó jẹ balógun, tó ṣe pé tó bá jẹ balógun rẹ̀, òun ni yóò ṣẹ́gun. Ó sì ní pé ó mú Ògèdèngbé láàyè tó wá fi ilẹ̀. Báyìí wọ́n ṣe gbé Akíntọ́lá àti Apáńpá, ọmọ Ọ̀ṣun dínà sí ni. Nígbà tí wọ́n dé ojú ogun, ogun yìí le, ẹ̀mí jọ bọ́lá tó bọ́lọ́sì, àmọ́ gbogbo àwọn ọmọ ogun ńlá, àwọn akọni tó rí ìrírí lójú ogun tí Fábùnmi Òkèmẹ̀sí kó wá, Akíntọ́lá fi ẹ̀mí wọn ṣòfò. Báyìí ni tó yẹ pé Fábùnmi gan ọta àbọ̀ bá tó gba ọgbẹ́ wọn láti gbé kúrò lórí bí yóò kú bí ó yè, wọ́n gbé kúrò lójú ogun. Àmọ́ àwọn Ifẹ̀ wọ́n ṣe àṣeyọrí ńlá kan o, wọ́n rí ẹ̀wù ogun Akíntọ́lá gbà.
Ní àwọn Ifẹ̀ náà.
Àwọn Ifẹ̀ sọ̀rọ̀ pé wọ́n Akíntọ́lá lè ti rí ẹ̀wù ogun Ògèdèngbé gbà.
Nígbà tó mú un láàyè, ó gbà wọ́n gba gbogbo nǹkan Ògèdèngbé gbà náà.
Torí ẹ̀wù ń wúwo, Akíntọ́lá kọ́ lọ́wọ́, kì í ṣe pé wọ́n rá Akíntọ́lá mú, ẹnìkan ní máa wọ̀ tẹ̀lé Akíntọ́lá torí pé ẹ̀wù Balógun Ìbíkúnlé lónìí. Kíní jogún rẹ̀, Oyèwọ̀ Òbẹ́ńbẹ́ ọmọ rẹ̀ jogún rẹ̀, ọ̀gbọ́n di méjì.
Ó di méjì, bàbá.
Kíní náà tó wọ̀, Ìyápọ̀ òun náà tó wọ̀, ọdọ̀ ọ̀gbọ́n di mélòó?
Mẹ́ta, bàbá.
Ọ̀gbẹ́ Sẹ́ríkì Ìyápọ̀ wọ̀, ó di mẹ́ta kó tó wá bọ́ sórí Akíntọ́lá.
Akíntọ́lá.
Ó kálukú wọn náà sì fi nǹkan ìṣúra tí wọ́n ń kún ọ wá ti wúwo jù, ẹnìkan ní wàá máa wọ̀ ọ́ tẹ̀lé lógun. Mo rò pé ọgbọ́n mi yé. Torí wúwo tó wọ, ẹnìkan ní wàá máa wọ̀ ọ́ tẹ̀lé lógun ibi tí wọ́n ti ń sá lọ, torí wọ́n ní wọ́n wá gbé ẹ̀wù bá lójú ogun, ibi tí wọ́n ń sá lọ tọ́jà ti fẹ́ jẹ wọ́n, torí òjijì ní ètò àlàáfíà làwọn fẹ́ ṣe.
Àgbọ́yé, bàbá.
Akíntọ́lá rò pọ̀ ń lè pe Ifẹ̀ mọ́ra pé àbáyé jà ilẹ̀ ń bá wa jà, Ifẹ̀ sínú ẹ̀bọ̀n bolẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ èlé Fábùnmi Òkè Ìmẹ̀sí kúlé. Nígbà Fábùnmi Òkè Ìmẹ̀sí kú tán, ogun yìí tó wà lọ, Ògèdèngbé dúró gẹ́gẹ́ bí akọni wípé ẹ̀yin Ìbàdàn, àlẹ́ ìfojú yín hàn mọ̀ bó gulegule yín ń pọ̀. Nígbà wá rí báyìí, ètò àlàáfíà ń látún ń lọ lọ́sì lóbi yí pé kí la fẹ́ ṣe o. Ìbàdàn ọ̀dà o, àjagun mọ́, ẹ padà sílé yín. Ìbàdàn ní láéláé o, àwọn ò ní kú ò lójú ogun kí Ògèdèngbé kọ́kọ́ kú o. Kí ló dé o? Nígbà táwọn ọmọ ìjọ lẹ́yìn Kristi wá bá wọn ni o, kí ló dé? Táwọn bá ń lọ, Ògèdèngbé ò lé àwọn láti ẹ̀yìn. Ògèdèngbé ní láéláé o, ajá yìí lépa ẹkùn, ẹkùn lẹ́yìn o, ajá làwa. Ìbàdàn takú o. Wá wo àárín ọdún 1886 lórí pé wọ́n ṣe ètò àlàáfíà wọn wà, 1887, 1888, 1889, 1890, kálàáfíà tó máa ní ìyanjú bọ̀ fòdìdí ọdún 4 míì. Mo sọ pé ogun èé ṣe nǹkan re. Nígbà ó rí báyìí tó ṣe yí pé wàhálà wa ń lọ ọ̀dà, nígbà ó yá, ọ̀rẹ́ ọ̀tún, ọ̀rẹ́ òsì, ọkọ̀ Ògèdèngbé ń balẹ̀. Àwọn ìjọ ọmọlẹ́yìn Kristi pé Ògèdèngbé, wọ́n pe Sẹ́ríkì, àwọn pe ìntẹ́rí Balógun Ìbàdàn, Àjàyí Ọ̀ṣúngbẹ́kún, wọ́n pè ẹjọ́ jókòó àtàwọn olóyè wọn, wọ́n kò bo ogun lẹ̀.
Wọ́n jọ dìmọ́ra wọn. Ìgbà náà ni Ògèdèngbé tó wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń mọ̀ ti kú tán. Ìgbà náà nìbàdàn náà tó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ wọn ti ń bẹ nínú àwọn Ìjẹ̀ṣà Èkìtì ti bógun lọ. Ẹ̀wọ̀n tó gún dálẹ̀ o, ẹ̀wọ̀n tó gún dálẹ̀. Nígbà wá rí báyìí tán, wọ́n wá pè pàdé, inú wọn dùn báwọn jọ fojú kanra àwọn. Kò túkúta ní ọ̀kọ̀ọ̀kọ́ kúrò lágọ̀gùn, ọba tó ń dá wàhálà lẹ̀. Ìgbà náà ni wọ́n wá ránṣẹ́ sí Governor General lẹ́kọ̀ọ́ tó àwa ti ṣe gbìyànjú tiwa o, àfi kí ẹ̀yin gangan dìde sọ̀rọ̀, bí bẹ́ẹ̀ kọ́ o, ẹ̀mí ó sì máa ṣòfò lọ. Nígbà Governor General aláwọn ọmọ ìjọ lẹ́yìn Kristi gbìyànjú púpọ̀, wọ́n á tó kó àwọn afẹsẹ̀ káàkiri gbogbo tìbútòrò ilẹ̀ Yorùbá gbàgbé oṣù 4 láti ojú ogun ní Kìrìjì ní Ìkìrun lọ Èkó, táwọn ọlọ́ta dé lọ́jọ́ kan, mọ́tò ń lọ lẹ́ẹ̀mẹ́ta ẹ̀ẹ̀mejì lójúmọ́. Wọ́n lo oṣù 4 5 o kí wọ́n tó débẹ̀.
kán tó débi
Nígbà wáyà ọ̀ wá wípé ọkùnrin Ìlọrin náà wá tọwọ́ bọ̀ wá àdéhùn ká sọ ẹni kí Ìbàdàn kó ọmọ ogun kúrò lọ́fà. Báyọ̀ bá kọ́ ọmọ ogun kúrò lọ́fà, bó lẹ̀ ṣe ní rọ́ọ̀lù Ọ̀fà kẹ́ fi ọjà jẹ Ọ̀fà. Ibi tí wàhálà mi ti dé ní Ìlọrin yarí o wípé àwọn ò ní kó ogun àwọn kúrò ní ìlú Ọ̀fà. Báyìí ni wàhálà míì tó wá ń lọ lágbègbè bẹ́ẹ̀ tí Ọ̀fà tó ṣe pé Ọ̀fà àti Ìlọrin. Nígbà wá yá, ó sún Ògèdèngbé. Àwọn Ìbàdàn wá pe Ògèdèngbé, wá o, wá o, bá Ìlọrin sọ̀rọ̀ o, bá Ìlọrin sọ̀rọ̀ pé torí pé ìwọ lọ ránṣẹ́ pè wọ́n o, kí wọ́n kó ọmọ ogun wọn kúrò ní Ọ̀fà, àwa náà kó ọmọ ogun wa, kí wọ́n sì ṣàdéhùn pé àwọn ò ní kọlu Ọ̀fà tá a bá kúrò ní ìlú Ọ̀fà. Eléyìí tó wá jẹ́ kí àdéhùn ó tún máa wọ́lẹ̀ títí títí okùn tí àdéhùn á parí ìjà, á parí ogun tó fi wọ́lẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Àmọ́ sí kò sí tó níbẹ̀rẹ̀ tí kì í lópin. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ gómìnà wá o, Governor General wá láti Èkó, Balógun Abíọ́dún, mo kí ọ kú àbọ̀. Governor Sade Gold òun náà ti darapọ̀ mọ́ wa láti Austria. Governor General wá láti Èkó, ó sì kó àwọn nǹkan ìjagun ńlá wá, ó wá pa àgọ́ sí àárín gbùngbùn ogun, ó sì ṣe lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ tẹ́sí lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ó ṣe àdéhùn yìí pé kógun ọmọ sí nílẹ̀ Yorùbá mọ́. Ó tọwọ́ gbogbo àwọn alágbára àti àwọn ọba ilẹ̀ Yorùbá bọ ìwé. Ogun parí o. Ogun Kìrìjì tó gba gbogbo ilẹ̀ Yorùbá fún odidi ọdún 16, 16 years. Kò sí ogun ńlá kan tá a jà ní gbogbo orílẹ̀ ayé tó le tó ogun Kìrìjì. Ó parí ní ọdún 1893 tẹ́yẹ́yẹ́. Ìní ogun Kìrìjì parí ọdún 1893, ìní ogun Kìrìjì parí. Ṣùgbọ́n ètò àlàáfíà ti wáyé láti ọdún 1890. Àgbà parí tán lọ́jọ́ pé òun lógun abẹ́lé tó sì tí ì pẹ́ jù ní orílẹ̀ ayé. Àní rógun o, àní rógun, Ọlọ́run ní já rógun mọ́ nílẹ̀ Yorùbá. Ọ̀sẹ̀ ńlá ni ogun yìí ṣe fún wa, torí àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ rẹ̀ ní àwọn òyìnbó gba ilẹ̀ wa, ló sì mú àwọn èèyàn wa sìn. Wọ́n dé àwọn akọni Ìbàdàn padà sí Ìbàdàn, Ògèdèngbé padà sí Iléṣà. Ìbàdàn títí fún yẹn lájẹ́lẹ̀, ọgbàjẹ́lẹ̀ òyìnbó níbi tá à ń pè ní Òkè Òyìnbó tí ń jẹ́ Agodi, níbi tí State House, Governor House Ìbàdàn wà lónìí olónìí. Ibẹ̀ ni ajẹ́lẹ̀ òyìnbó tó kọ́kọ́ wá. Ẹni tá a pọn torí ẹ̀ pàjẹ́ Yorùbá ní wo ní jẹ Sẹ́ríkì Ògèdèngbé nílùú Iléṣà. Nígbà Ògèdèngbé wọ Iléṣà, wọ́n fi ìlù, wọ́n fi ìfọn, wọ́n fi kí káàbọ̀. Gbogbo ògbóró Iléṣà mì tìtìtìtì, gbogbo ilẹ̀ Yorùbá mì tìtìtì yìí pé ajagunṣágun ọgbà òmìnira fún wa. Ẹ wá jẹ́ kẹ́kọ̀ọ́ ńlá látara Fábùnmi Òkèmẹ̀sí. Òkèmẹ̀sí Fábùnmi kò sọ pé ọmọ Èkìtì lòun, ó pe Ògèdèngbé agbógungbòrò Òrìṣàrà yìí bí Ògúndàmọ́lá, ó pè é Òrìṣàrà yìí bí Ògúndàmọ́lá gangan ni ó kọ Ògèdèngbé. Mọ́kí Ọlátúnjí Agara fóyìnbó, àwọn náà ti darapọ̀ mọ́ wa. Ó pè é pé wàá lé ogun fún wa o. Àṣẹ̀yìnwá Fábùnmi ò rí gbẹ̀yìn ogun yìí, àmọ́ Ògèdèngbé rẹ́yìn ogun. Ṣé ẹ gbàgbé pé ọdún 1820.
22 la bí Ògèdèngbé. A sì sọ pé ìjà yìí parí ní ọdún 1893. Ẹ̀tún yọpọ̀ nínú ọjọ́ orí Ògèdèngbé. Nígbà tí Ògèdèngbé dé Iléṣà tán, àwọn wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàjàyé ọlọ́ba. Àwọn ìpàyẹ́ wọ́n bẹ̀rẹ̀ jàgídíjàgan débi wípé ọwọ́ á mú àwọn òyìnbó, ó mú àwọn òyìnbó. Nígbà tí ọwọ́ Iléṣà torí pé tó ìwà tí Ògèdèngbé wù yìí o, agbára wọn ò ká. Báyìí ló ṣe ránṣẹ́ pé àwọn òyìnbó. Àwọn òyìnbó wá o. Nígbà táwọn òyìnbó wá, wọ́n sì ọwọ́ Iléṣà kọwọ́ bọ ìwé, wọ́n sì lọ bá Ògèdèngbé pé a fẹ́ rí ọ o. Kí ni mo ṣe? Wọ́n lọ ń dà lúrú ọjà kí n tó jáde o, ẹ jẹ́ n lọ rí ọwọ́ Iléṣà. Nígbà tó dọ́dọ̀ wa, ọwá bàbá wọn làwọn òyìnbó ní wọ́n wá gbé mi o. Wọ́n sì bí mi léèrè pé àwọn fẹ́ gbé mi kú òǹlù, ṣé Ìbàdàn ni kí n máa lọ ní àbí ìlú Ìwó? Tó ọwá ní bó ló ṣe jẹ́? Òyìnbó bá ní ọwá ọmọ ń pa rẹ, ẹ tọwọ́ bọ̀wé. Ògèdèngbé wá ọ̀dà o, tó bá ṣe pé báà ní tí n bá ń lọ, ìní bọ̀ o, ìní bọ̀, ń sì padà sí ìlú yìí. Wọ́n wá bí Ògèdèngbé pé ìlú wo ni ká gbé ọ lọ? Ògèdèngbé àwẹ̀ tá a bá fi lè gbé mi lọ Ìbàdàn, àwọn ará Ìbàdàn tá a bá jà wá ní
ọ̀tá ọwọ́ bà wá padà.
Ọ̀dà ìlú wo ni ẹ gbé mi lọ o? Báyìí ni wọ́n ṣe gbé Ògèdèngbé, agbógungbòrò, akọni alágbára mẹ́rin, wọ́n ti gbé lọ sí ìlú Ìwó. Nígbà tí Ògèdèngbé ń bẹ níwò, ó bẹ̀rẹ̀ sí ní dá oko, ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ àgbẹ̀. Àwọn ẹ̀ṣọ́ rẹ̀ pàtàkì wọ́n tẹ̀lé, àmọ́ òjò kó gbogbo ọmọ ogun, àwọn ìpàyẹ́ rẹ̀, àwọn ọ̀sẹ́ rẹ̀ pàtàkì tẹ̀lé. Báyìí ni Ògèdèngbé ló ti ṣe gbalẹ̀ ní ìlú Ìwó. Àmọ́ ìgbà tó wá ń bẹ níwò, àwọn ọmọ Iléṣà tẹ́ wá ń bẹ nílùú ọba ní London lọ́hùn àti káàkiri àgbáyé àtàwọn tèkó, wọ́n wá gbọ́ pé ti gbé Ògèdèngbé lọ ìlú Ìwó, sọ̀tì mọ̀ pé ó ń ṣe àtìpó ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹnikẹ́ni tí ó bá wá rí Ògèdèngbé, ó gbọ́dọ̀ lọ gba àṣẹ láti Èkó. Wọ́n gbọ́dọ̀ mọ ìdí tó torí exercise ló wà àtìpó ni pé kí ni ìdí tó fẹ́ fi rógèdèngbé? Ọba àti wọ́n ń sanwó. Òyìnbó bá bẹ̀rẹ̀ sí ní Ògèdèngbé pawó. Ògèdèngbé mà jáwó. Ìmọ̀ fi ń sọ fún yín, ẹ̀yin ìjọba o, ilé Ògèdèngbé ìfẹ́ lágbára Ọlọ́run, ọ̀la àbọ̀túnla àwòrán ìjọba kọ́kọ́ jáde ìní ti ìfọ̀rọ̀wérọ̀ èmi àti ọba ńlá Iléṣà tòní tí ń ṣe ọmọ ọmọ Ògèdèngbé ń fi hàn wá. Alhaji Teslim Ààrẹ Látòsà, àwọn náà ti darapọ̀ mọ́ wa, ń fi hàn wá pẹ̀lú ògo Ọlọ́run, ń fi hàn wá. Nígbà wọn bẹ̀rẹ̀ sí ní fi pawó tó pé bá ti fẹ́ rọ́gèdèǹgbé, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi pawó. Ẹjẹ́ aṣọ ilé Ògèdèǹgbé di ibi ìpawó, ilé ìṣẹ̀ǹbáyé táwọn nǹkan ìṣúra sì ń bẹ. Mo fi dúpẹ́ ò lọ́wọ́ àwọn ẹbí Ògèdèǹgbé, wọ́n dáàbò bo àwọn nǹkan ìṣúra yìí. Kódà ẹ gbọ́ ọ̀rọ̀ àti tí bàbá wa ọba ńlá Iléṣà tòní fẹ́ àti ìpètè pé gbogbo àwọn ọmọ Iléṣà àti gbogbo Yorùbá láti ṣe pé bò láṣẹ túbẹ̀ ṣe tá a sọ níbi ìgbafẹ́. Bàbá yìí ti gbìyànjú, ìfi gbọ̀ngàn ńlá tí wọ́n kọ́ ìfi hàn wá kábàá lè màmá ìjọba. Àwọn yunifásitì Ìbàdàn wọ́n lọ báwọn fẹ́ tún ilé Ògèdèngbé ṣe. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun làwọn fẹ́ ṣe, wọn èṣèdò ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Tẹ bá mọ̀ pé ẹ̀ ní nǹkan ṣe, ẹ jẹ́ kí UNESCO ọgbà àbí fásitì Ìbàdàn tó fẹ́ ṣe, ẹ fún wọn láyè, ẹ jẹ́ wọn ó ṣe o, ẹ jẹ́ wọn ó ṣe o, ẹ jẹ́ wọn ó ṣe o. Ọ̀rọ̀ pọ̀ lórí rẹ̀. Báyìí ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní lọ́ọ́ fi owó wo Ògèdèngbé. Nígbà ó yá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ilé, àwọn ọmọ Ìjẹ̀ṣà bẹ̀rẹ̀ sí ní wàá kọ ìwé ẹ̀sùn yìí pé ẹ dá Ògèdèngbé padà sí Iléṣà o, ẹ dá Ògèdèngbé padà sí Iléṣà, pàápàá nígbà tí Ọwá tó gbéṣẹ̀. Gbogbo Olúwa dúró lórí pé Ògèdèngbé làwọn ò fi jẹ Ọwá, àmọ́ Ògèdèngbé ṣe ìran ìdílé ọba, apá kèèyàn ní ìdí ìyá ló ti jẹ́ ìdílé ọba. Nígbà téyí wa lọ lọ́wọ́, àwọn ọ̀tá Ògèdèngbé wọ́n tún wá gbìyẹ́. Nígbà wọ́n gbìyẹ́ tán, wọ́n wá lọ bá àwọn òyìnbó pé Ògèdèngbé kó nǹkan ìjagun pamọ́ o. Ànáyè ìsìnílé bàbá Ògèdèngbé, ọ̀tọ̀ ní ilé Ògèdèngbé ibi tá a lọ ilé ètò Ògèdèngbé nù. Ànáyè ń bẹ ní ọwọ́ iwájú lọ́hùn, mo ti débẹ̀. Inú ọparun, wọ́n wá gé ọparun, wọ́n wá kó ìbọn sí i, wọ́n wá rí mọ́lẹ̀ lọ rẹpẹtẹ ní gbogbo àgbàlá lọ tó ń lọ bíi sáré ilẹ̀ bíi 10. Báyìí ni wọ́n ti lọ o, tí wọ́n sì kó nǹkan ogun Ògèdèngbé. Gẹ́gẹ́ bí ìwádìí, Ògèdèngbé ò sunkún rí níjọ́ tó ti dé ilé ayé. Ìjọ́ tí omi bọ́ lójú Ògèdèngbé nù nígbà wọ́n kó àwọn nǹkan ìjagun rẹ̀. Àmọ́ Ọmọ Ògèdèǹgbé ó gbìyànjú láti kó díẹ̀ pamọ́. Ìdí òun tá a fi rí àwọn ìbọn Ògèdèǹgbé, ẹ rí fídíò rẹ̀, ẹ rí ojúlówó àwọn ìbọn Ògèdèǹgbé tó kù, ẹ rí àti ìdè Ògèdèǹgbé. Nígbà tí Ògèdèǹgbé padà sí Iléṣà tí wọ́n ń pariwo pé Ògèdèǹgbé, ìwọ la fẹ́ kó jọba, ìwọ la fẹ́ kó jọba, ìwọ la fẹ́ kó jọba. Báyìí ni Ògèdè sọ pé rárá, òun ò jọba, oyè kan tóun fẹ́ jẹ ni ọba ńlá. Wà lọ́wọ́ ẹ mẹ́jà pè wá sórí ètò àti máa sọ bàtà bá ń ṣètò lọ́wọ́, ẹ mẹ́jà pè wá. Mo fọlọ́run bá bẹ̀ wá, Ọlọ́run ní bá ṣe gbogbo wa jẹ́. Àwa tá a bá ń wà lọ́wọ́, ẹ fẹ́ já pè wá, ẹ já pè wá sẹ́yìn ètò. Ọlọ́run ní ba iṣẹ́ gbogbo wa náà jẹ́. Tá a bá ti ń ṣètò lọ́wọ́, ẹ má wulẹ̀ pè wá. Tá a bá fẹ́ pè wá, ẹ̀rọ tẹ́ ń pè wá sí náà la fi ń ṣètò àti máa ń sọ fún wa. Báyìí ni Ògèdèǹgbé Agbógungbòrò Òrìṣàrà yìí bí Ògúndàmọ́lá ló ṣe jẹ ọba ńlá o ní ọdún 1896. Ọdún kí mo pè é?
Bàbá yẹn ní ọdún 1896.
Inú Ògèdèǹgbé jẹ ọba ńlá tó pé wọ́n sì ń bá a lọ, tó wà nílùú Iléṣà, tó jókòó táyé yẹ, tó ń gbádùn, táwọn èèyàn wá ń wá lọ́tùn lọ́sì, tẹ́ wá wá ń bá àwọn èyìnbó wá, àwọn ọmọ Ìjẹ̀ṣà wá, ó kálukú ló wá ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Ògèdèǹgbé tó sì ń gbà wọ́n lálejò. Báyìí ni Ògèdèǹgbé ṣe ń bá bọ̀ o. Ọdún 1896, 1897, 1898, 1899, ọdún Ọdún 1900.
1890, bàbá.
Ọ̀pẹ mo ní 1897, 1898, 1899, ọdún 1900. Ògèdèǹgbé bá bọ̀ títí o, ọwọ́ tó sì ń bẹ lórí ìtẹ́ iná ẹ̀ ní ọwọ́ àtayé rọ. Nígbà di ọdún 1910, ọdún kí mo pè é?
1910, bàbá.
Tó jẹ́ pé ó ti dé ní ọdún 98, 88 years tí Ògèdèǹgbé ti dáyé. Ilẹ̀ bẹ̀rẹ̀ sí ní mì tìtìtìtìtìtì, àrá ńlá bẹ̀rẹ̀ sí ní sá, gbogbo ilẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ sí ní mì, àrá ńlá sán lákọ lákọ káàkiri tìbútọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ọwọ́ àtayérọ wá ń rán àwọn ìránṣẹ́, ẹ lọ bá ń bá ọba ńlá Iléṣà o, pẹ̀tọ́ ó lè jà kọ́mọ̀sí àgbà lójú fìrí tó, ẹ bá mi bèè lọ́wọ́ ọba ńlá o, kí ní ń ṣẹlẹ̀ o? Àbí àgbàlagbà náà sáà ní ọ, ìwọ sì ni gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà gbẹ̀rẹ̀. Ọba ńlá ní ẹ bá mi kí ọwọ́ àtayé rọ o. Àjò lè dùn kó nílé mọ̀rẹ́lẹ́ o, òwe ilé tó lọ ni o, òwe ilé tó lọ ni o, òwe ilé tó lọ bó o. Ògèdèǹgbé ní òwe ilé tó lọ ni. Nígbà di ọjọ́ kejì tí àìsà, Ògèdèǹgbé bẹ̀rẹ̀ sí ní pe àwọn aráalé rẹ̀, ó ń bá wọn sọ̀rọ̀, ó bá wọn sọ̀rọ̀, ó sọ ayé fún wọn wípé àdúgbò o, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, àlàáfíà ti wà o, kí gbogbo wa ká ṣe jẹ́ẹ́jẹ́ o, ká ṣera wa lọ́kan, ká sì dira wa mú gidi gan tó. Nígbà di ọjọ́ kẹta o, ìró ọ̀bọ̀n dún lákọlákọ ní ìlú Iléṣà. Èyí ni wọ́n fi jí kéde yìí pé ọba ńlá Ògèdèǹgbé Agbógungbòrò ó ti gbéṣẹ́ o ní ọdún 1910.
Ọdún 1910.
Sọmọ pé wọ́n ti bí Awólọ́wọ̀, wọ́n ti bí Awólọ́wọ̀ ńgbà náà. Báyìí ni Ògèdèǹgbé ṣe kú o. Akọni ilẹ̀ Ìjẹ̀ṣà, alágbára nílẹ̀ Yorùbá, ojúlówó ọmọ Odùduwà, èèyàn takuntakun tó jagun, ó sì lu ọwá 19 ní ọwá tí Ògèdèǹgbé lò. Ògèdèǹgbé rí àná, ó rí òní, ó sì rí àfojúsùn bí tí ọ̀la ń lọ. Ó gba òmìnira fún ilẹ̀ Ìjẹ̀ṣà, ó sì fi Ìjẹ̀ṣà lọ́kàn balẹ̀ yìí pé ibi gíga ni ìran Ìjẹ̀ṣà ń lọ kó tó kúrò láyé. Ifá ọjọ́ kìíní tí wọ́n dá o ní ìgbà tí wọ́n bí Ògèdèǹgbé pé olùgbàlà ń bọ̀ o, ni wọ́n ẹ̀sẹ̀ wá rí wípé Ògèdèǹgbé olùgbàlà ni. Ògèdèǹgbé rí ayé wá o, ó rí ayé lò, ó sì rí gbà lò, alágbára ni, jagunjagun ni. Àìwáyé ká mọ̀ lárùn kan lára o, kò sí akọni tí ò lárùn lára. Ògèdèǹgbé lè burú o, ó lè ní ìpáǹlẹ̀ láti ilẹ̀, àmọ́ iṣẹ́ tí a ṣẹ̀dá rán ó rí jẹ́ o, ó rí jẹ́. Ògèdèǹgbé rí sẹ́nà jẹ́, ó sì jẹ́ ní àjẹ́yè, ọjẹ́ ní àjẹ́là. Báyìí Ògèdèǹgbé ṣe lo sáà rẹ̀. Nígbà tó Ògèdèǹgbé kú o, àwọn òyìnbó Gẹ̀ẹ́sì wọ́n ṣe ọ̀wọ́n ńlá kan.
Wọ́n ṣe ní ìrántí Ògèdèǹgbé ní ń bẹ níwájú ààfin, níbi tí báǹkì wà níwájú ààfin Ọwá Iléṣà. Ibẹ̀ wọ́n ṣe ọ̀wọ́n sí apá kan ní ibi tí wọ́n de Ògèdèǹgbé mọ́ nígbà tí ó sá kúrò ní Ìbàdàn. Ibẹ̀ náà, ibi tí àsọtẹ́lẹ̀ Ògèdèǹgbé ti bẹ̀rẹ̀ náà nu, ibẹ̀ náà ni wọ́n sì ṣe ọ̀wọ́n Ògèdèǹgbé sí. Tó kí ló wá fà á? Ìjọ Ògèdèǹgbé kú, Ọlọ́run yìnbọn àrá ńlá tó sá nígbà tí Ògèdèǹgbé ó kú, tí ó kú ò láyé ńlọ́fà. Ìjọ tí Ògèdèǹgbé kú, Ọlọ́run yìnbọn. Ògèdèǹgbé kú, Ọlọ́run ń yìnbọn, agbógungbòrò ọ̀run rẹ̀ rè o. Ògèdèǹgbé kú, Ọlọ́run yìnbọn, agbógungbòrò ọ̀run rẹ̀ rè o. Torí pé Ọlọ́run ti yìnbọn ṣáájú àrá ńlá tó sán nígbà tó Gèdèǹgbé ó jáde láyé, nígbà tí gbogbo ogun ìlú Iléṣà, gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà, káàkiri gbogbo àgbáyé, tẹ́ ẹ mọ́ Ìbàdàn, tẹ́ ẹ mọ́ gbogbo orí tìbútọ̀rọ̀ gbogbo ilẹ̀ àgbáyé, nílẹ̀ Yorùbá ni wọ́n ti wá dárò Ògèdèǹgbé, tí òyìnbó sì ṣe ọ̀wọ́n fún Ògèdèǹgbé ní ìrántí akọni pàtàkì tó lọ. Wọn ò ṣe ṣáájú fẹ́nìkan o nínú ìran ọmọ Odùduwà ṣáájú Ògèdèǹgbé Agbógungbòrò. Ọ̀wọ́n náà ń bẹ o, yìí sì tún fi àwòrán ọ̀wọ́n síta fún wa. Ọ̀wọ́n ń bẹ o, ọ̀ ń bẹ ní ìlú Iléṣà títí di òní olónìí. Tó bó ṣe rínú o lórí ìtàn akọni ńlá Ògèdèǹgbé Agbógungbòrò.
Ó yẹ jẹ́ ń gbé ìmìrè lẹ̀ Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí. Ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka ẹ̀lẹ́ ń bẹ̀ ń ọlá ṣe é wọ́ ọmọ agbódòkoro nímòye díẹ̀díẹ̀ ń lobì báwọn ọ̀rọ̀ lókìtì ẹ̀kú. Òkè eke láṣọ òde ìgbàjọ ẹlẹgọdọ tí ẹni láṣọ òde Ìjẹ̀ṣà. Èmi kò mọ bí tí Àbẹ̀ní ti rẹ́gbàá ràn wọ́n gógógó. Èyíkéyìí tẹ́ ẹ bá rí lọ́jà ní ẹ̀rà fún mi wálé kí n rí ti fáwọn tó lóye ní.
Tó bó ṣe rí rèé o, ojú àwọn ọmọ Ògèdèǹgbé rí lẹ́yìn ikú rẹ̀. Wọ́n dìtẹ̀ wọn, wọn ò kọ́kọ́ fún wọn lóyè ọba ńlá. Àmọ́ a dúpẹ́ o, ọmọ Ògèdèǹgbé ẹni ọba ńlá kẹrin tó ń bẹ lórí ìtẹ́ di òní. Wọ́n yí àdéhùn padà o, torí pé wọ́n kó àwọn ọmọ Ògèdèǹgbé wá síbàdàn. Ìdínú o, ẹ mọ̀ rírun Ògèdèǹgbé nìbàdàn, ẹ mọ̀ rí wọn káàkiri. Ògèdèǹgbé bímọ púpọ̀, àwọn ọmọ rẹ̀ sì lóko. Mo wá ń pẹ̀yìn ọmọ Ògèdèǹgbé o, ẹ máa rántí ilé o. Ìtàn bàbá láyé la sọ yìí o. Bàbá yìí fara gba ẹ̀tù, ó fara gba ọta, ó sì jà fún ìlọsíwájú ẹ̀yà àti ìran rẹ̀. Ògèdèǹgbé ò kú sójú ogun, inú ilé rẹ̀ ìlókú sí tó sì fọwọ́ rọrí kú. Ojú orí Ògèdèǹgbé sì ń bẹ, ẹ́ rí fídíò rẹ̀ lọ́la pẹ̀lú ògo Ọlọ́run.
Bàbá yín fẹ́ wá délé bẹ̀rẹ̀ ẹ̀ǹlẹ́ ọmọ ogun ràlú ọmọ rìn lọ́sìn. Ọmọ kúkú ndùkọ́ abẹ́wé gẹ̀rúgẹ̀rú ọ̀pọ̀lọpọ̀ ogun ìlú mọ́ gàlégàlé. Àbẹ̀ní olówó ògùn bó o lékè kò ní jẹ́ ọlá ṣe é wọ́ orí ẹni jẹ́ ó jewé lọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí. Ó di nígbà kéní tí mo ní mo fẹ́ fọ́mọ olóbì níyàwó.
Tó ọmọ méjì ibi àwílàdé.
Bàbá, àdúpẹ́.
Àdúpẹ́ o. Àdúpẹ́.
Àdúpẹ́.
Àdúpẹ́. Bàbá wa ń ta àmọ́ sáré bọ̀ kítakíta, àmọ́ ṣètò àmọ́ iná ètò lọ méjì tó lọ ọmọ gbé wa àti mọ̀ pé òun yẹn pilẹ̀ rẹ lọ́n tiẹ̀, méjì tó kú ó gbé wa. Àdúpẹ́.
Mo fẹ́ wá béèrè ìbéèrè kan, bàbá. Ìgbà tí àwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n ń pẹ̀tù síjà ẹ̀ lọ́wọ́, àwọn Ògèdèngbé wọ́n sì ń bẹ lójú ogun, wọ́n wá pé Ọ̀ṣúngbẹ́kún àti Ògèdèngbé náà mọ̀ pọ̀ papọ̀, bàbá.
Ẹ bẹ́ẹ̀ ni.
Pé kán wá láti wá mọ̀ bọ́n ṣe parí ìjà wọn.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ṣé Ìbàdàn ló kọ́kọ́ kúrò lójú ogun fún Ìjẹ̀ṣà ni àbí Ìjẹ̀ṣà ló kọ́kọ́ kúrò lójú ogun fún Ìbàdàn, bàbá?
Ọ̀kàrẹ̀, nígbà tó yìnbó dé, wọ́n ti sọ àsìkò tí wọ́n bá ti ró àgbá, ogun méjèèjì gbọ́dọ̀ máa jọ lọ. Ṣùgbọ́n òyìnbó ti la àárín wọn pẹ̀lú àwọn nǹkan ìjagun tí wọ́n gbé wá tí ò sí lọ́wọ́ ogun Ìjẹ̀ṣà àti Ìbàdàn. So nígbà wọn tó lọ tán, ọ̀tọ̀ tó lọ́jọ́ tí wọ́n gbọ́dọ̀ dáná sun àgọ́gun. Àdé Kìrìjì bẹ́ẹ̀, àdé Kìrìjì mọ́ fáwọn tí wọ́n ń gbọ́ wa, wọ́n ó ṣe àtìlẹ́yìn torí á fi gbogbo bẹ̀ hàn wá. Ìtàn Kìrìjì gangan pè tó ń bọ̀ odidi, ó ní pé ìfẹ́ pẹ́ nínú Kìrìjì púpọ̀. Ìtàn Kìrìjì ń bọ̀ lódidi lágbára Ọlọ́run tó gbé nígbà bá fẹ́ bẹ̀rẹ̀ ìtàn Kìrìjì, ọ́ tó gbọ́dọ̀ ọmọ méjì ọgbọ́n ọgbọ́n.
Àdúpẹ́.
Àtọ́pẹ́dá.
Ọmọ agbódòkoro nímòye díẹ̀ díẹ̀ lóbi.
Tó mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àgbààgbà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin alátìlẹyìn wa pátá yìí tó ṣe pé ń dẹ́ aṣọ́rò wa. Bí mo ṣe máa ń wí o, bí mo ṣe máa ń wí o, ẹ jẹ́ káwa náà ó dìde láti ṣe àtìlẹ́yìn fún ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. A rí wípé àwọn kan ni wọ́n ṣe agbátẹrù ètò yìí láti ìbẹ̀rẹ̀ tó fi débi tí a bá dé ní òní, láti ìbẹ̀rẹ̀ tó fi débi tí a bá dé. Àkọ́kọ́ o, mo dúpẹ́, mo tó tọ́ ọpẹ́ dá lọ́wọ́ gbogbo alátìlẹyìn mi pátá, gbogbo ẹ̀yin tẹ́ bá wa wò láti apá kìíní dé apá 15, àtẹ̀yìn tó ṣe pé ẹ̀ lè má bàa bá wa pín tẹ́ bá wa ṣẹ̀ káàkiri gbogbo àgbáyé.
Bàbá, ẹnìkan béèrè béèrè ń bí wọ́n ní bò ní Ìjẹ̀ṣà ṣe fi nǹkan ogun ránṣẹ́ sí ẹ̀mí Ẹ̀gbá ṣe fi nǹkan ogun ránṣẹ́ sí Ìjẹ̀ṣà.
Ẹ káre, ọ̀nà wọ́n mọ̀ gbà, wọ́n mọ̀ sẹ́nà ọ̀nà Ìjẹ̀bú, wọ́n mọ̀ gbà bọ́ sọ́nà Ifẹ̀. Sọmọ pé níta bá fi lè kúrò ní Ìjẹ̀bú àti Ifẹ̀, àlà wọn súnmọ́ra wọn, wọ́n mọ̀ gbà á lọ bẹ̀. Láti Èkó tí ìkógun bá ń bọ̀, Ìjẹ̀ṣà lágbára àti sẹ́nà tí wọ́n gbé gba ọ̀nà Oǹdó wọbẹ̀ náà pẹ̀lú. Ọmọ pé oyé àwọn èèyàn ojú ọ̀nà ọkọ̀ tì sí láwọn èèyàn pè bá a ṣe lè sẹ́nà rí ń bẹ. Sórí láti orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ yẹn bá gbéra nílùú Èkó tí bá ń lọ Ghana, tẹ́nìkan gbéra nílùú Èkó tí ń lọ Màídúgùrí, ẹni tí ń lọ Ghana ó ti dé Ghana tí ó ti sinmi, kẹ́ tí ń lọ Màídúgùrí ó tó dé Màídúgùrí. Ibi tí Màídúgùrí jìnnà sí kò sí Ghana tó súnmọ́ orílẹ̀-èdè Nàìjíríà nu. Àbí káwá tẹ̀sán sọ pé èèyàn ń gbé Abẹ́òkúta, ó ń lọ sí Benin Republic, èèyàn ń gbé Abẹ́òkúta, ó wá ń lọ sí Kano. Ẹni tí ń gbé Abẹ́òkúta yóò ti sùn darí kẹ́ ẹ tí ń dé Kano tó dé Kano. Sọ̀rọ̀ yìí o, bí ó ṣe súnmọ́ra wọn sínú.
Ó ní kí n wọlé kan jù bó ti dára tó.
Mo wá dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ ọgbẹ́ tó ṣe pé ẹ̀yin gangan lẹ̀ ń dá sọ́rọ̀, pàápàá mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ọ̀túnba Mọ́sọ́láyé Abímbọ́lá Davis, ìgbàgbé Lukman Olújìmí ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Mo dúpẹ́ o, mo tọ́ ọpẹ́ tá.
Bàbá, wọ́n tún fi ìbéèrè kan sọ pé kí ló sá ṣẹlẹ̀ sí Ọ̀ṣungbẹ́kún lẹ́yìn ogun
Ọmọ olódì kan àjàsowó.
Ẹ̀yọ́ káre, ìtògèdègbé là ń sọ bọ̀, ìtàn Ọ̀ṣungbẹ́kún bọ̀, ojú tiẹ̀ náà rí lè òun olóò pàpà wá jẹ baálẹ̀ kùmọ̀ wọn ipa kùmọ̀ ni wọ́n fi pa àkọ́kọ́ ńbẹ̀, kùmọ̀ ni wọ́n fi pa torí wọ́n yìnbọn mọ́ wọ́n fún májèlé jẹ kọ̀ọ̀rán, ọ̀rọ̀ sì pọ̀ lórí rẹ̀.
Bàbá Akíntọ́lá ní kí ni ìtumọ̀ ọ̀wọ́n?
Ọ̀wọ́n, ẹ̀ka rẹ̀, ọ̀wọ́n ní nǹkan kan tá a ṣe tọ́lọ́mbá ní kárí kí n sáré fi hàn wá, torí inú ìta ń lò náà ni ó wà, àmọ́ tá a bá lè rí bí yìí fi tá à ń pè ní ọ̀wọ́n hàn wá ní ìsìn, ọ̀wọ́n ń fi hàn wá.
Ó yẹ ẹjẹ́ ń gbé ìmìrè lẹ̀ Ìjẹ̀ṣà.
Ọ̀wọ́n tá a ní wọ́n ṣe fún Ògèdèngbé agbógungbòrò, tọ́lọ́mbá ní káyé tèlé mú wá, á fi hàn wá.
Ògègè láṣọ òde ìgbàjọ ẹlẹgọdọ tí ẹni láṣọ òde Ìjẹ̀ṣà.
Ọ̀wọ́n ní ní tá à ń pè lọ́wọ́n ní tẹ́bà ẹ̀ tá a bá ti rí báyìí, á rí báyìí, èyí tí wọ́n ṣe nu ní ìrántí Ògèdèngbé, ọ̀wọ́n nù tí àwọn òyìnbó ṣe. Tí tẹ́ bá ti dé ìlú Iléṣà, ẹni ẹ fẹ́ rí ọ̀wọ́n tí wọ́n ṣe fún Ògèdèngbé ẹnu òpó ònu bí àpáta, bí òkúta, bí èèpẹ̀ ni wọ́n fi ṣe. Ẹni tí tá a bá ṣe tó bá dúró lóòrò ní jẹ́ ọ̀wọ́n, wọ́n fi ṣe ìrántí. Àwọn òyìnbó gangan ni wọ́n ṣe léyìí o, kì í ṣe àwọn èèyàn wa, àwọn òyìnbó British ni wọ́n ṣe fún Ògèdèngbé agbógun gbòòrò.
Ìyàwó lókìkí ẹ̀. Ọmọ lámọ́ ní ẹ̀rú ilé, ọmọ oṣù tí orún bẹ̀ rírí. Ọ̀tẹ̀ ló sọ ìbínú, ogun ló sọ ìbínú, ogun ló parí.
Bákan náà, mo wá dúpẹ́ o fáwọn tó ṣe agbátẹrù ìtàn Ògèdèngbé agbógun gbòòrò, pàápàá ọmọ bẹ̀ látòrí TJ Oyèwọlé Tajudeen. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Wọ́n ṣe alátìlẹyìn ńlá fún ìtàn Ògèdèngbé, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kàn sí wa lórí ìtàn Ògèdèngbé yìí. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ Dọ̀tun Fámákinwá láti orílẹ̀-èdè India, ìgbàgbé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn náà kàn sí wa. Bákan náà ni Túndé Ajẹlẹ̀ láti orílẹ̀-èdè British lọ́ọ̀ ní UK, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn náà kàn sí wa. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ Moses Olúwatúnsìn ní Toronto, Canada, àwọn náà kàn sí wa. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ Bọ́lájí Eégúnjọbí, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn náà kàn sí wa. Kódà àwọn wọn sa látìlẹ́yìn wa bá a ṣe lọ sí ìlú Iléṣà tá a lọ yàwòrán ilé Ògèdèngbé agbógungbòrò. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ Kazeem ní Birmingham ní UK, mo dúpẹ́ gidi gan. Ìgbàgbé olóyè Ọláìtàn Davis Basọ̀rún ìlú Ìpàpọ̀, ẹ̀ẹ̀mejì làwọn náà kàn sí wa.
Lórí ìtàn Ògèdèngbé Agbógungbòrò. Ìwà gbàgbé ẹ̀gbọ́n mi pàtàkì pàtàkì ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Bákan náà, màá dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi pàtàkì ní Ireland. Òun náà ní kí n má dàá kọ àwọn náà kàn sí wa ò ní àná. Kódà wọ́n tiẹ̀ tó fi nǹkan sọwọ́ sí ọmọ méjì àti ọlá àmìlẹ́kan pẹ̀lú tó.
Ṣe àdúpẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o fún àtìlẹ́yìn yín. Lágbára Ọlọ́run, ìtàn tá a bẹ̀rẹ̀ báyìí iná ní ìtàn Basọ̀run Gáà. Ìtàn Basọ̀run Gáà lábẹ̀rẹ̀ o lẹ́yìn ìgbà tá a bá ti sinmi ráńpẹ́. Torí náà tó wá ń pè fẹ́yìn èèyàn já tó dìde bí ìṣe wa ká ṣe àtìlẹ́yìn bá ṣe bẹ̀rẹ̀ ìtàn Basọ̀run Gáà lẹ́yìn ìgbà tá a bá ti fi àwòrán apá kìíní àti apá kejì ìfọ̀wọ́rọ́wọ̀ pẹ̀lú nílé Ògèdèngbé Agbógungbòrò tá a bá ti fi síta tán, torí pé wákàtí kan lé ní àkọ́kọ́, ìkejì bí 30 ìṣẹ́jú ni á wò á dẹ̀rí gbogbo nǹkan ìṣúra Ògèdèngbé ń bẹ̀. Á rí ilé ìṣẹ̀ǹbáyé Ògèdèngbé gangan, ó sì ń bẹ ní orí ìdúró. Torí náà, ká máa múra lẹ̀ o fún ìtàn Basọ̀run Gáà, ká máa múra lẹ̀ fún ìtàn Basọ̀run Gáà. Ọmọ méjì.
Bàbá.
Ìtàn Basọ̀run Gáà láàsọ.
Ẹ máa sọ̀rọ̀ Gáà ló kù báyìí.
Bẹ́ẹ̀ ni. Mo kí ọ, Prince Abímbọ́lá láti orílẹ̀-èdè Dublin lọ́ọ̀ ni ó ti ń kàn sí mi, ara àwọn alátìlẹyìn wa látọjọ́ tó ti pẹ́ nù. Mo kí ọ. Tẹ́yìn bá fẹ́ pè mí báyẹn, fẹ́ polówó ọjà ní o, ẹni béèrè àbẹ́fẹ́ ká bá yín ṣe ìwádìí nípa ìtàn yín, àbẹ́fẹ́ bẹ́ẹ̀ làwọn tó mọ̀ ṣe alátìlẹyìn àbí agbátẹrù àwọn ìtàn ti fẹ́ sọ, ẹ lè pè mí sórí àwọn òǹkà ẹ̀rọ ìsìlẹ̀ tí lórí WhatsApp ìtàn Yorùbá lórí òǹkà ẹ̀rọ +234 +2348023687432 tàbí +2348032855888. Ẹ kàn sí mi lẹ́ẹ̀kan sí o, +2348023687432. Hotline mi náà nìyẹn. Ẹ̀rẹ́lẹ̀kejì yìí bẹ́ẹ̀ bá pè é, òun náà tó lọ lórí WhatsApp pẹ̀lú. Méjèèjì yìí náà lọ lórí WhatsApp. Ẹ lè pè mí sórí +2348032855888, eight mẹ́ta lọ parí rẹ̀. Ẹ lè pè mí sílẹ̀ mọ́kọ sí ojú gbàgbé wa. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ ọmọ mi o, Akíndélé Ali Abbas. Bákan náà, mo sì dúpẹ́ lọ́wọ́ Muhammadu Korib Akíndọ́lá Ali Abbas tó sọ pé àwọn ni wọ́n bá wa to gbogbo irinṣẹ́ papọ̀. Bákan náà, mo á dúpẹ́ lọ́wọ́ ìyá wa o, Alhaja Abbas, ìyá dáadáa, ìyá àlùbáríkà. Àwọn náà tó tì wá gbágbágbá, àwọn náà ń jẹ ìgbádùn wa. Àdúpẹ́ o, ẹ túbọ̀ pẹ́ fún wa. Tó bó ṣe rí nù o lórí ìtàn Ògèdèngbé Agbógbóró, ọkùnrin ọba ńlá ilẹ̀ Ìjẹ̀ṣà, ọmọ méjì.
Sẹ́ríkì ńlá.
Ọba ńlá Sẹ́ríkì.
Ó dáa kíyàn nítàn rí, bàbá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bó ṣe rí nù. Ó rí i pé ọ̀rọ̀ ọmọ méjì ńlá fi ń àwọn èèyàn ká dìde. Wọ́n ní ká fi account number wa, wọ́n ní ká fi síta, ẹja fi síta. Èmi ẹ̀ sábà fẹ́ fi sí orí ibi, àmọ́ ní gbogbo tẹ́ ẹ béèrè fúnnu, ẹja fi sí ìta. Ní Diamond Bank ni ẹja á ṣètò pè tó dáwọn tó pórí YouTube ni wọ́n ó ti máa wò wá. Á tó pè tá a bá fi síta tán. Fún àwọn tó ní ká fi account, bank account wa síta, Diamond Bank ni à ń lò. Laji Abbas náà ní Diamond Bank, account number 0041874579. Lẹ́ẹ̀kan sí, Diamond Bank, account number 0041874579 79, Laji Abbas. Lẹ́ẹ̀kan sí, ẹja tó gbọ́dọ̀, Diamond Bank, account number 0041874579, Laji Abbas, Diamond Bank ìní account number. Àwa náà lè kàn sí wa o, kò sí tó kéré láti fi ṣe àtìlẹ́yìn fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀, torí pé ìtẹ́pọ̀ o, ìtẹ́pọ̀ o, iṣẹ́ ìwádìí sì pọ̀ dáadáa. Mo sì wá ń dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń kó àwọn nǹkan ìlò àtàwọn ìwé ńláńláńlá fún wa, àtàwọn tí wọ́n ń júwèé ibi tá a ti lè máa rí àwọn ìtàn kọ̀ọ̀kan. A máa torí ìwé míì, a máa lọ sí ìlú míì òdì. Mo fi dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà Barrister Mukhtar, ọmọ ìlú Ṣakí ni. Ìwé ìtàn ńlá Ṣakí méjì, barrister yìí gbéra lọ sí ìlú Ṣakí láti bá wa ra ìwé yìí, láti bá wa rà á. Tó àdúpẹ́ o, àdúpẹ́, ọmọ méjì.
Bàbá.
Tó ọjà jámọ̀tà àtàrẹ, jámọ̀tà àtàrẹ.
Àdúpẹ́, àmọ́ káká mẹ́fà mọ́ káká lè ká básìkò. Bàbá ètò mọ́ ọkọ̀ òwò lọ́wọ́ bàbá ọjọ́ mọ̀ tí ń lọ àtàtà ọ̀lọ́ tí ń kọ́ ní bàbá ni ní ìfẹ́
Ọmọ pé ọ̀tọ̀ ní ká ṣèwádìí, ká ìwádìí, agbọ́ ìtàn àgbékalẹ̀ ń kọ́. Ọ̀tọ̀ ní ká gbẹ́yẹ̀wò pé nínú àwọn ìtàn ó nígbà nínú àwọn ọ̀rọ̀ tí ọba ńlá bá mi sọ, àwọn àsígbé ọjọ́ ń bẹ́ńbẹ́.
Nígbà pé àwọn bá ní àwọn èso olùwádìí bíi tiwa, bíi ká fẹ́ dárúkọ ẹnìkan ká gbé fún ẹnìkan, àbẹ́nìkan tá a bá lògbà ká gbé, ṣùgbọ́n àwọn tá a ti mọ̀ pé iṣẹ́ tiwa ni, a mọ̀ pé èyí ò lè mọ̀ ṣaláì wáyé. Ìlànà sọ fún ẹ̀pàdé bá fẹ́ kọ ìtàn ìran rẹ̀, ẹjá wa tá a bá jẹ́ olùwádìí àbáwọn pòfẹ́sọ̀, àwọn ọ̀jọ̀gbọ́n ńláńlá láwọn fásitì ẹ̀ mọ̀ nípa àtàn, ẹ máa pè wọ́n sí i. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́lẹ̀ àwọn ń kọ̀wé lábẹ́lé, irọ́ ni wọ́n ń pa. Ẹnìkan fún mi ní ìwé ìtàn ìran rẹ̀, mo wò báyìí tí mo jù ú nù. Mo wá sọ fún pé àlọ́ lẹ́kọ̀ọ́, ó wá bẹ̀rẹ̀ sí ní bínú. Mo wá pe àwọn kan nínú àwọn tó ní ẹgbẹ́ ìdílé àwọn ìpìlẹ̀ ìlú, ó wá ní pé àwọn náà ti rí pàṣìṣe ni, torí wípé àwọn èèyàn lórí bá fẹ́ ròyìn baba ńlá wa, á wàá kí àpọ́npa bọ̀. Ìdí nù tó bá bá mi tá a bá rorí mọ́ tó pé tá a sọ ìtàn kan ọ̀dà fún àpèjúwe ìtí màá kọ ní kó tó di pé á bẹ̀rẹ̀ ìtàn tó pé àwọn kókó kókó tá ọ̀rọ̀ akọ bí màá ṣe kọ́ ni lórí tẹ́ ọ̀rá ń wòye lásán, wákàtí 3 ìní ìfikọ́.
Bàbá mọ́ jù bá ń lọ.
Ká tiẹ̀ búkẹ́ ọmọ pé
bàbá ẹ̀ mọ́ tí ì jẹun ó kù díẹ̀.
Nígbà tá a fẹ́ kọ wẹ́fà péré tó gbé kókó àti ẹ̀kọ́ tá a bá la lo wákàtí 3 pẹ̀lú ẹlòmíì, tá a bá la lo wákàtí bíi 5, ẹlòmíì ọmọ pé pé ká bú kéré jù á lo wákàtí 3 lórí ẹ̀.
Wọn ò ní gbàgbọ́
Torí pé Bá a bá gbé lọ ọ̀tún, a gbọ́dọ̀ gbé lọ òsì.
ó sojú tèmi nì.
Ó rí pé kò sí tọ́ta bá fẹ́ sọ ìtàn láti aago 12 ìní jáde, kò sí gbogbo ibi tí n bá lè wà tá aago 12 bá fi lè kọjá, àyàfi tí n bá ti kọ ìtàn yìí sílẹ̀ tẹ́lẹ̀ láti òru ni mo sọ pé mo lè di aago, mo tún lè di aago 3, 4 ń ta, torí pé wákàtí 2 sásìkò tá a bẹ̀rẹ̀ ìtàn, a gbọ́dọ̀ ti sinmi.
Bẹ́ẹ̀ ni bàbá.
A gbọ́dọ̀ ro nǹkan kan míì mọ́ ju ètò tá a fẹ́ ṣe lọ. Ara ibi tí iṣẹ́ ìwádìí ti lẹ́nu. Torí náà o, mo dúpẹ́ o, mo dúpẹ́. Ọmọ méjì.
Bàbá.
Ọ̀wárí tá à ń ṣe yìí, à ṣe ń torí òní, à ń ṣe ń torí ọ̀la ni. Ó rí pé bàbá ṣe parí ẹ̀tẹ́ náà la tó ń fi ṣọwọ́ sórí YouTube pẹ̀lú tó. Mo dúpẹ́ o, ọmọ méjì, ọ̀ káwọn ará ilé ká tó máa tà tàdé.
Ẹ alẹ́ adúpẹ́, ẹ ṣé gan, ẹ ṣé gan, adúpẹ́ lọ́wọ́ yín o. Ìtàn Ògèdèngbé Agbógungbòrò la parí lónìí. Bàbá mi sọ pé àtúmọ̀tàn ìtàn ńlá bàbá Baṣọ̀run Gáà. Ẹ wò ó, kiri ó dùn bẹ́ẹ̀, ó yàtọ̀ sáàlọ́. Ẹ ṣé gan gbẹ tẹ̀sán bọ̀ wípé ẹ ṣé gan, adúpẹ́ lọ́wọ́ yín o. Títí ìgbà míì tá a tún pàdé lórí ètò ìtàn Baṣọ̀run Gáà láyọ̀ o.
Tó mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo tọ́pẹ́ dá o, mo dúpẹ́ o. Ọgbọ́n, òye, làákàyè, ìmọ̀ ọlọ́ọ̀ba ní fún yàn. Ọgbọ́n ọ̀ràn o, oògùn ọ̀ràn, mo gbọ́ kan ọ̀ràn, mo nípò ọ̀ràn, mo lóye ọ̀ràn. Torí pé gbàtà bẹ̀rẹ̀ ní bí àná, ọmọ méjì ọ̀tí ẹ̀kọ́ tó ṣẹlẹ̀ tó bá di ọ̀túnla ọjọ́ 10 oṣù keje, ìnìtàn Yorùbá ó pé ọdún 9 gbáko lórí Facebook.
Ọdún 9 gbáko.
Torí gbàtà bẹ̀rẹ̀ ọjọ́ 9, ọjọ́ 10 oṣù keje ọdún 2010 ńlá bẹ̀rẹ̀.
Bàbá, ojú ìpẹ́ lọ, mo sì tún kéré ń gbàngàn bàbá.
Onígbà tá a bẹ̀rẹ̀ níbí àná yìí, nígbà tẹ́mi náà bá lọ sí bá gbogbo àwọn nǹkan tá a máa ń tẹ̀ ńgbà náà, bí eré bí eré la fi ń ṣe. Ọlọ́run wa ní odi ńlá lónìí. Ló wá di pé olùkọ́ àgbà ní gbogbo kíbi káàkiri àgbáyé, èmi náà kọ́ Ọlọ́run ọba ni. Àwọn òkú ìtàn bẹ̀rẹ̀ pẹtẹ o, àtọ́bá ló lè ṣèwádìí, ó lè sọ ìtàn, àmọ́ sọ lágbèkalẹ̀ bíi Lájí Àbáàsì, èmi náà kọ́ Ọlọ́run wa ni. Ẹ̀sìn tó sì ti wájú, ó ti gba kùkí ná, àwọn tó kù ní kí wọ́n múra. Àdúpẹ́ o, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run la fi ń pè o. Mo sì fi dúpẹ́ á rí pé ńgbà tílẹ̀ dóyìká tó le koko lọ́dún tó lọ, àwọn èèyàn dáṣọ rómi. Mo dúpẹ́ o lọ́wọ́ ọmọ ọba Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, ọmọ ọba Adéwálé Adétúnjì ní orílẹ̀-èdè ní British lọ ní UK ní London. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ Lukman Olújìmí l'Amẹ́ríkà. Àwọn méjèèjì dúró gbágbáágbá, wọ́n sì fi ọ̀nà hàn wá. Mo sì dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ọ̀túnba Mọ́sọ̀bálájé Abímbọ́lá Davis. Mo dúpẹ́ pẹ̀lú ìmọ̀ràn àti àtìlẹ́yìn wọn. Àwọn ni wọn ò jẹ́ kó rẹ̀ wá nígbà tí fẹ́ jáwọ́ pé à ń ṣe o, à ń ṣe, ṣùgbọ́n àwọn èèyàn mọ rírì tá a ṣe nígbà tí gbogbo iléeṣẹ́ rédíò wọ́n ń fìkà lọ wà nímú, tí wọ́n rí i pé kí ni wọn ò ná ní ẹ̀. Èyí tẹ̀ sì bẹ́ nílùú òkèèrè, ẹ tẹ́wọ́ gbà á, ẹ tẹ́wọ́ gbà á. Mo dúpẹ́ o, mo dúpẹ́ gidi gan ni. Tani sẹ́gbẹ̀ fún network? Ah, Ọ̀túnṣọlá Ògèdègbè, ẹ rí wò lórí YouTube lágbára Ọlọ́run, ẹ rí wò lórí YouTube. Wọ́n ní network ọ̀dà mi táwọn wà, ẹ rí wò lórí YouTube. Ẹ ṣé gan ni. Tó oníyẹsẹ ọlọ́kàṣe o, gbogbo ẹ̀ tó bá fìfẹ́ jẹ́ ẹ ṣé. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín náà ni o, Lájí Abbas, olùkọ́ àgbà yín ló ń sọ fún wa pé bàtà àbá tó pàdé o lẹ́yìn tàbá ti fi fídíò ti ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú olóyè ọba ńlá ilẹ̀ Ìjẹ̀ṣà hàn wá. A bọ́ sórí ìtàn Basọ̀run Gáà. Àwa ń pè yóò ẹja ṣe alátìlẹyìn kábàlẹ̀ ti bẹ̀rẹ̀ ìtàn Basọ̀run Gáà, ẹja ṣe alátìlẹyìn wa. Tó títí ìgbà tá a tún pàdé o, èmi àwọn wípé ejò kò ní rọ́ọ̀lù wèrè pè láyè kó dúró títí ìgbà tá a tún pàdé, ire o.
Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mọ̀ wẹ́ o ìtàn.